Tó tún fún wa láǹfààní láti wà pẹ̀lú wa ní orí móhùnmáwòrán ní àṣálẹ́ yìí. Àdúrà wa ni wípé ètò wa lálẹ́ yìí yóò lè jẹ́ ìbùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Inú wa ó dùn láti mọ gbọ́ lọ́dọ̀ yín. Ẹ lè pè wá tẹ́ bá ní nǹkan kan tẹ́ fẹ́ ká mọ̀, àbí ìbéèrè, àbí ẹ̀bẹ̀ àdúrà gan. Ẹ pè wá sí orí nọ́mbà wa 08162081344, 08162081344. WhatsApp wà lórí nọ́mbà yẹn náà, tàbí 09012912344, 09012912344. WhatsApp nìkan lẹ lè ṣe tí nọ́mbà yìí, tàbí orí Glo nọ́mbà wa 07055307492, 07055307492. Inú wo dùn láti gbọ́ látọ̀dọ̀ yín bí ètò wa ṣe ń lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Orúkọ tèmi ni Oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church ní Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, inú wa dùn láti wà pẹ̀lú yín láṣálẹ́. Mo fẹ́ ká gbé nǹkan kan yẹ̀wò nínú ọ̀rọ̀ Ọlọ́run àti mo pe àkórí rẹ̀ ní òtítọ́ nípa yíyàn, òtítọ́ nípa yíyàn, truth about choices, òtítọ́ nípa yíyàn. Gbogbo wa ní ìgbé ayé wa la mọ́ ń dé kòríta kan láti yàn. Kò sẹ́nikẹ́ni tí ó ní pé òun ò tí ì yan nǹkan kan rí. Ìgbà tá à ń wo àwòrán ẹ̀ lálẹ́ yìí, a yàn láti wò ó ni. Fáwa tá a ti ṣègbéyàwó, ọkọ tá a fẹ́, a yàn láti fẹ́ ni. Fáwa obìnrin, ọkùnrin, aya tá a fẹ́, a yàn láti fẹ́ ni. Àwa míì yan iléèwé ẹ̀kọ́ gíga tá a fẹ́ lọ, àwọn míì yan oúnjẹ tá a fẹ́ jẹ, à yàn láti jókòó tàbí yàn láti dúró. Ìgbé ayé wa ní í ṣe pẹ̀lú yíyàn. Kò sẹ́nikẹ́ni tó wà láyé yìí tí ò ní nílò láti gbégbèsè láti yan nǹkan kan àbó mìíràn. Kí wá làwọn òtítọ́ tó yẹ ká mọ̀ nípa tá a bá fẹ́ yàn pé àmọ́ fẹ́ yàn nǹkan kan báyìí o, àbí mo fẹ́ ṣe ìpinnu báyìí, báwo mo ṣe lè yan tó tọ́, báwo mo lè ṣe lè mọ tó tọ́, báwo mo ṣe lè gbégbèsè tó tọ́? Èyí tí mo fẹ́ ká gbé yẹ̀wò lálẹ́ yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run ni. Nígbà tẹ́ ṣí Bíbélì yín pẹ̀lú mi sínú ìwé Hébérù orí 11, Hébérù orí 11, á kà láti ẹsẹ̀ 24 sí 19. Hébérù orí 11, ẹsẹ̀ 24 sí 19, Hebrews chapter 11 verse 24 through 29. Bíbélì sọ wípé nípa ìgbàgbọ́ ni Mósè nígbà tí ó dàgbà, ó kọ̀ kí a máa pe òun ní ọmọbìnrin Fáráò. Ó kúkú yàn àti máa bá àwọn ènìyàn Ọlọ́run jìyà ju àti jẹ fàájì ẹ̀ṣẹ̀ fún ìgbà díẹ̀. Ó ka ẹ̀gàn Kristi sí ọrọ̀ tí ó pọ̀ ju àwọn ìṣúra Íjíbítì lọ, nítorí ó ń wo èrè náà. Nípa ìgbàgbọ́ ni ó kọ Íjíbítì sílẹ̀ ní àìbẹ̀rù ìbínú ọba, nítorí tí ó dúró ṣinṣin bí ẹni tí ó rí ẹni àìrí. Nípa ìgbàgbọ́ ni ó dá àsè ìrékọjá sílẹ̀ àti ìbùwọ̀n ẹ̀jẹ̀, kí ẹni tí ń pa àwọn àkọ́bí ọmọ kí ó má bàa fi ọwọ́ kàn wọ́n. Nípa ìgbàgbọ́ ni wọ́n la Òkun Pupa kọjá bí ẹni pé ní ìyàngbẹ ilẹ̀, tí àwọn ará Íjíbítì dánwò tí wọ́n sì rì. Kí Ọlọ́run kó bùkún kíka ọ̀rọ̀ rẹ̀. Mo sọ pé a sọ̀rọ̀ lórí àòtítọ́ tá a nílò láti mọ̀ nípa yíyàn. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run lẹ jẹ́ kó ṣeé ṣe fún wa láti wà lórí afẹ́fẹ́ lálẹ́ yìí. A dúpẹ́ fún ìbùkún yín àti ìrànwọ́ yín lórí ayé wa. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. A gbàdúrà, Ọlọ́run alààyè, bá a ṣe ń tún gbé ọ̀rọ̀ yín yẹ̀wò tá à ń ṣe ìjíròrò lé lórí, ẹ fi ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó jẹ́ ìbùkún fún wa. Ẹ ràn wá lọ́wọ́ kí ọ̀rọ̀ yín kó lè yí ayé wa padà, kí ògo àtọlá kó sì jẹ́ tiyín. Jésù Olúwa wa, àmín. Gbogbo wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, la mọ́ ní àkókò láti yàn, àti kékeré ni tá a fi dàgbà. Ìgbà míì ká tó dípa dákòókò tá a tẹ̀ lè ṣèpinnu yíyàn fúnra wa, wà á láǹfààní torí alẹ́ òbí, àwọn òbí wa máa ń bá wa yan àwọn nǹkan míì, ilé ìwé tá a lọ nígbà kékeré, aṣọ tá a wọ̀. Ṣùgbọ́n bá a ṣe ń dàgbà sí i ni yíyàn wa ló ń yí padà. Làwa náà nílò láti mọ ṣèpinnu, torí pé nígbà tá a bá ń dàgbà, báwọn òbí wa ṣe ń kọ́ wa ni pé a kọ́kọ́ mọ gbára lé wọn. Nígbà tó bá dàkókò, wọ́n fẹ́ káwa náà mọ dá dúró ní tiwa. So ibẹ̀ ní yíyàn wa ló ti máa ń bẹ̀rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wa la sì máa ń ṣàṣìṣe nípa yíyàn. Tá a bá wá wo ìwé tí a kà láṣálẹ́ yìí, ìwé Hébérù orí 11 yìí láti ẹsẹ̀ 24, tá a bá kà á dáadáa, á rí i pé arákùnrin kan tá a pè ní Mósè, ó nílò láti dé ìkóríta tó nílò láti yàn. Ó sì yàn. Báwo ló ṣe yàn? Kí ló yàn? Kí lẹ̀kọ́ tá a lè rí kọ́? Kí làwọn òtítọ́ tó fi múlẹ̀ nípa yíyàn? Òtítọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí nípa yíyàn ni pé yíyàn ní í ṣe pẹ̀lú ìwọ gangan. Your choices are personal. Nígbà tá a bá fẹ́ yàn, tá a fẹ́ yàn nǹkan, àwa gangan la gbúdọ̀ yàn. Lọ́pọ̀lọpọ̀ lónìí, àwọn èèyàn wa wọn èèyàn. Bá a ṣe máa ń yàn, ó ní pé à ń ṣe nǹkan nítorí táwọn yòókù ń ṣe, à ń yàn nítorí táwọn yòókù ń yàn. À, ó dàbí pé báyé ṣe ń yínú o. Àwọn ayé ń bá wọn, ẹja wa náà mọ báyé yìí o. Irun táwọn èèyàn ń ṣe làwa náà yàn láti ṣe. Kò ń ṣe pé ó burú láti ṣe irun o, pé bóyá àwọn èèyàn ń ṣe wọn ò ṣe, ṣùgbọ́n a fẹ́ bìkítà láti wò pé ṣé tí wọ́n ń ṣe yìí ṣó tọ́, ṣé tí wọ́n ń ṣe yìí ṣó yẹ. A kàn rí pé àwọn èèyàn rọ́ lọ apá kan báyìí, bẹ́ẹ̀ náà làwa náà ó rọ́ lọ apá abẹ̀. Yíyàn lónìí, tá a bá wò báwọn èèyàn ṣe ń yàn, wọ́n ń yàn dúró lórí ihun tí ẹlòmíì yàn, ihun tá a máa ń pè ní peer pressure. Nígbà tá a ń dàgbà, tá a bá ti kúrò ní primary school, tá a bọ́ sí secondary, a mọ̀ rí pé láti secondary school, láti primary school gan náà ni peer pressure ti ń bẹ̀rẹ̀. Láàmú rí táwọn míì ò mọ̀ yàn pé àwọn ọ̀rẹ́ mi ni ibi tí wọ́n ń lọ ni mò ń lọ, wọn ò ní lè ṣèpinnu. Tó bá tún wá dé ibi tó tún délé ẹ̀kọ́ gíga sí, yóò tún bẹ̀rẹ̀ mọ̀ yàn lórí táwọn yòókù ń ṣe. Lọ́pọ̀lọpọ̀ ọ̀nà à ń yan ìyàn wa lórí táwọn èèyàn ń ṣe ni, a kì í yàn nítorí pé a mọ̀ pé n tá a bá yàn, àwa ló ní í ṣe pẹ̀lú. Ẹnì kọ̀ọ̀kan ló gbúdọ̀ nílò láti dé kòríta tí ó ṣe ìpinnu láti yàn. Ẹ wo ohun tí Bíbélì sọ nínú ìwé Hébérù yẹn ní orí 24 àti 25. Bíbélì sọ wípé nípa ìgbàgbọ́ ni Mósè nígbà tí ó dàgbà, ó kọ̀ kí a máa pè òun ní ọmọbìnrin Fáráò. Ó kúkú yàn àti máa bá àwọn ènìyàn Ọlọ́run jìyà ju àti jẹ fàájì ẹ̀ṣẹ̀ fún ìgbà díẹ̀. Ó yàn. Òun ló kọ̀ ló ní pé ẹ má pè mí ní ọmọbìnrin Fáráò mọ́. Kò sẹ́ni tó bá sọ̀rọ̀. Òun ló dé kòríta tó yàn láti sọ pé ihun tí mo fẹ́ mọ jẹ́ nì. Ṣé rí gbogbo wa tá a bá ṣọ́ra, a ní lè yan tó tọ́ tó bá jẹ́ pé à ń yàn lórí ihun táwọn èèyàn ń ṣe. Tó bá jẹ́ pé báwọn èèyàn ṣe ń wò ó la ṣe fẹ́ mọ ṣe. Tó bá jẹ́ pé à ń yàn gan lórí àwọn ohun tá à ń jẹ àbí tá à ń mu àbí nítorí ìgbádùn tá à ń rí. Yíyàn wa gbúdọ̀ jẹ́ lórí àwa gangan. Mósè fi eléyìí hàn wá wípé nígbà tó tó kòríta, ó nílò láti yàn fúnra rẹ̀. Kìí ṣe ìyá Mósè ló yàn fún, kìí ṣe Fáráò ló yàn fún, kìí ṣe àwọn ará Àbẹ̀bí. Bíbélì jẹ́ ká mọ̀ pé nígbà tó dé ìkóríta, nípa ìgbàgbọ́ ni Mósè nígbà tí ó dàgbà, ó kọ̀ kí a máa pe òun ní ọmọbìnrin Fáráò. Ó kúkú yàn. Yíyàn ó ní í ṣe pẹ̀lú ìwọ gangan. Bóyá a ti rí àwọn kan tó jẹ́ pé a máa ń yàn ní ibi táwọn ọ̀rẹ́ wa bá ń lọ la kàn máa ń tẹ̀lé wọn lọ. Lọ́pọ̀lọpọ̀ gbà tẹ́ bá tiẹ̀ ti rẹ́ni tó dé pé kò níbi tó ń darí sí, kò ní nǹkan tó fẹ́ ṣe, ẹ rí wọn báyẹn ní táwọn ó lè mọ, ó lè ọ̀tọ̀ ní tó fẹ́ lọ ṣe o. Tó bá kàn ti rí àwọn ará ọ̀rẹ́ tí wọ́n ní ó yá já mọ́ lọ bí, ó tẹ̀lé wọn lọ náà nu. Àwọn èèní wọn èé ní ìpinnu kankan fúnra wọn, wọn èé lè dá yàn. Ẹ kí lẹ̀yin ọ̀rẹ́ mi fẹ́ ṣe ní ìsìn báyìí? Kí lẹ̀ ẹ jẹ́ ń sọ eléyìí fún wa. Àwa oníwàásù, ìta máa ń ṣe ní, a máa ń fún wa ní ìmọ̀ràn. A lè sọ ti apá ọ̀tún, ká sọ tapá òsì, kó lè ràn wá lọ́wọ́ láti ṣe kíni, láti yàn. Ṣe ẹrẹ́ tí ó yàn fúnra rẹ̀, ẹ̀yin ni. Nígbà tó bá ní ṣe pẹ̀lú ìyàwó, kìí ṣe iṣẹ́ mi gẹ́gẹ́ bí oníwàásù ni láti sọ pé ẹni tí kò fẹ́ nì. Iṣẹ́ tèmi ni òun ni láti gbàdúrà fún ọ wípé kó má ṣìyàn àti láti ṣí ojú rẹ sẹ́ni tó tọ́, ẹni tó yẹ fún ọ láti fẹ́, pé kó wá gbégbèsè kó lè torí tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yẹn, kìí ṣe èmi ló mọ̀ sọ pé mi ìsìnfẹ́ fẹ́ ni yìí o, àwọn ni wọ́n ní ẹni tó lọ nǹkan mọ́ mi nù. Ìwọ ló gbàdúrà, báwa ṣe ń gbàdúrà, ìwọ lèmi ò ṣí níyè pé wò ó, pin tọ́lọ́run fẹ́ kó mọ̀ ní tọ́lọ́run fẹ́ kó mọ̀ ní ìgbésẹ̀ tọ́lọ́run fẹ́ kó gbé nì. Ṣùgbọ́n ta ni ó ṣe ìpinnu yẹn? Ìwọ.
Òun ló gbégbèsè yẹn. Mo ti rọ́pọ̀lọpọ̀ gan tó jẹ́ pé wọ́n ti lọ parọ́ nípa ọ̀rọ̀ ìgbéyàwó, tó ti lọ parọ́ fálùfà ẹni yẹn, ó ti gbọ́n Jésù, ó ti gba Jésù, ó ń lọ ṣọ́ọ̀ṣì dáadáa, kí àlùfáà lè fọwọ́ sí pé fẹ́ ẹ. Mo sì ráwọn míì tó jẹ́ pé wọ́n fa oyà èèyàn dáadáa ni, ṣùgbọ́n nígbà tí wàhálà abẹ dé, òun náà mọ̀ pé òun lòún mọ̀ mọ̀ gbégbèsè bẹ́ẹ̀, òun lòún tan àlùfáà kí wọ́n lè sọ pé ẹni tó dáa ni. Torí tẹ́ ẹ bá sọ, òun náà lágbèyẹ̀wò pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run láti sọ pé ẹni ìtọ́ ìwọ ló yàn. Yíyàn ní í ṣe pẹ̀lú ìwọ gangan. Ohun ọ̀kọ̀ọ̀kọ̀ òtítọ́ ta gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pẹ̀lú yíyàn nu. Tó bá jẹ́wọ́ ti máa ń yàn ní táwọn ọ̀rẹ́ mi ṣe, ní táwọn ará ṣe, ibi tí wọ́n bá ti ń lọ, wò dá nípinnu, ibi tó ti bára rẹ ò ní mọ̀ o. Mósè dé koríta láti jẹ́ pé ó yàn fúnra rẹ̀. Ohun èkejì tó jó òtítọ́ nípa yíyàn ni pé ìyìn téèyàn bá yàn tó bá dáa, ó máa ń nira. Yíyan tó dára máa ń nira láti ṣe, láti yàn nígbà tí nǹkan tó bá dára, ó máa ń nira. Ẹ jẹ́ n túmọ̀ rẹ̀. Ẹ wo nínú ẹsẹ̀ 15 yẹn, verse 25, ó ní ó kúkú yàn àti máa bá àwọn ènìyàn Ọlọ́run jìyà ju àti jẹ fàájì ẹ̀ṣẹ̀ fún ìgbà díẹ̀. Ẹ wo, àwa mélòó ni a ti gbádùn nǹkan tó dára, a ti gbádùn nǹkan tó dára láfẹ̀ẹ́ yan ní tí ò da, ìyà? Bí kí wọ́n ní pé èèyàn róúnjẹ mẹ́ta jẹ lójoojúmọ́, kán wá ní fún ìdí kan àbó mìíràn èèyàn nílò láti yan àìróúnjẹ ẹ̀mẹ́ta jẹ. Báwo ni ó ṣe rí? Àwùlẹ̀ yan tètí mọ róúnjẹ ẹ̀mẹ́ta jẹun ìyẹn dáa. Kí ló dé? Torí yẹn rọrùn, tètà ti rí ni. Ṣùgbọ́n tètà àti ìrí, ó máa ń nira. Ẹ sì jẹ́ ń sọ fún yín, ṣe rí ń gbé èèyàn bá fẹ́ yan tó dára, in tó dára lọ́pọ̀lọpọ̀ gbà ó máa ń le láti yàn. Tẹ́ bá ti rí ẹni tó fẹ́ ṣèpinnu tó jẹ́ pinnu rọrùn láti ṣe à ṣe kí nǹkan ṣe lè kí n ṣe lè, ìpinnu tó bá ṣe tó jẹ́ pé kò mú ìrò àròjinlẹ̀ dání, tí ò fẹ́ mú nira pé eléyìí yóò kọ́kọ́ dàbí ẹni pé yóò mú nǹkan dání o, ṣùgbọ́n tí ó jáde ńbẹ̀ ó máa ń ṣe o. Tẹ́ bá ti rí ìpinnu tó dàbí ẹni pé kàn ṣe yóò sì ṣe, kèé ní ìgbẹ̀yìn tó dáa. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé gbogbo wa náà la wà lórílẹ̀‐èdè yìí nígbà tí àwọn sogúndogójì dé, tó bá fowó tó bá fi 1,000 náírà ń bẹ̀, ó gbẹgbẹ̀rún 5. Ọ̀pọ̀lọpọ̀ wa la kówó bẹ̀ torí pé ó rọrùn. Ṣùgbọ́n tí wọ́n bá sọ fún wa wípé wò ó fi owó pamọ́ báyìí, ó fi ra ṣíẹ̀sì, nígbà tó bá rà á, ó lè tọ́dún kan ní orí ṣíẹ̀sì tó bá ra ṣíẹ̀sì tó fi ₦1,000 rà á, lórí ọdún kan ó ṣeé ṣe kó wá rí bóyá ₦200, yóò wá jẹ́ 1,200. Nígbà tó bá tún wò ó sí iwájú, wọ́n wá fún ọ ní bonuses of the share. Àwọn ìgbà tó bá ṣàwò yóò rọra mọ́ dàgbà díẹ̀díẹ̀ ni. Àìfẹ́ tó máa ń dàgbà díẹ̀díẹ̀, afẹ́ lójú ẹsẹ̀. Ṣé ráwọn nǹkan ojú ẹsẹ̀ yẹn, àbámọ̀ máa ń pọ̀ ńbẹ̀. Torí téèyàn bá fẹ́ ṣèpinnu tó tọ́, tó dára, tí ó pẹ́, ó máa ń dàbí ẹni pé ó máa ń le láti ṣe. Ìpinnu tá a bá fẹ́ ṣe tí ó pẹ́, tó dára, ó máa ń le láti ṣe. Òun ni lónìí tẹ́ bá wọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, àti mú ara dúró ó nira, torí ìpinnu pé àti níbàálòpọ̀ rọrùn, pé kọkùnrin kan kàn sọ pé kẹ́ ẹ jẹ́ ń bọ̀ sùn, ẹ ara tèmi náà ń fẹ́ ẹ, tọ́lọ́ ò bá fẹ́ kí n ṣe é gan, kí ló dé tọ́lọ́run jẹ́ kí n mọ ní ìmọ̀lára rẹ̀? Ọlọ́run fi ìmọ̀lára rẹ̀ sí ọ lára fún àkókò kan ni. Àkókò wo? Àkókò ìgbéyàwó, àkókò tó lọ́kọ tiẹ̀, àkókò tó láya tiẹ̀, òun ló fi síbẹ̀. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ń yàn láti ṣe àgbèrè, láti ṣe ìpanṣágà, nítorí pé ó rọrùn láti ṣe. Ara mi béèrè fún, mo sì fi fún ara mi, ẹ̀yin tó rọrùn nu. Ṣùgbọ́n tó o bá lè yàn láti mára dúró, ó mọ̀ jèrè Ọlọ́run, ó mọ̀ gbádùn Ọlọ́run. Ó lè lé ní ìsìn kó dàbẹ́ nípa ìjọ wo màá tó ṣègbéyàwó tí màá mọ mára dúró, ìjọ wo màá tó ṣe kíní, èèwọ̀ mi ò lè ṣe. Tó o bá ṣe ń yan àwọn nǹkan tó rọrùn fún ọ yẹn, bẹ́ẹ̀ náà ni nǹkan tó yẹ kó dúró ṣinṣin lé lórí tí ó mú èrè tó pọ̀ wá, ò ní lè yàn wọ́n. Bẹ́ẹ̀ sì ni n tó sì yàn tó rọrùn lójú ẹsẹ̀, nítorí pé ó bọ́ ọ lára mu, kò lè mú èrè ńlá wá fún ọ. Ẹ já wo ohun tí Bíbélì sọ nípa ẹnìkan tó yàn, àpẹẹrẹ míì tó yàn, òun ni Genesis. Nínú Genesis orí 39 ẹsẹ̀ 7, Bíbélì jẹ́ ká mọ̀, ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni aya olúwa rẹ̀ gbé ojú lé Jósẹ́fù, ó sì wí pé, bá mi ṣe. Ṣùgbọ́n òun kọ̀. Ó sì wí fún aya olúwa rẹ̀ pé, kíyèsí, Olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé, ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́. Kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ. Ìí ṣe ǹjẹ́ èmi ó ha ti ṣe ohun ìwà búburú ńlá yìí kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run? Ó sì ṣe bí ó ti ń sọ fún Joseph lójoojúmọ́ tí kò sì gbọ́ tirẹ̀ láti dùbúlẹ̀ tì í tàbí láti bá a ṣe. Ẹ wo bí jẹ́rí ọ̀rọ̀ yíyàn tí Joseph yàn láti má bá aya ọ̀gá rẹ̀ lò pọ̀ kò ní í yé wa àfìgbà tó bá jẹ́ wípé àwa náà wo Joseph ibi tó ti ń bọ̀. Joseph ń gbé pẹ̀lú òbí rẹ̀, ó ń gbádùn ayé. Ọmọ bíbí ọmọ gbogbo Jacob ni. Ó ń ra aṣọ àràbarà, ọmọ tí bàbá ń tọ́jú ni ẹ̀mọ́ Àbíkẹ́, àwọn yìí ó ní Àbíkẹ́ ló ń jèrè ìyá. Joseph ń gbádùn ni làwọn ẹ̀gbọ́n rẹ̀ fi kórìíra rẹ̀, wọ́n fi tà á, ni wọ́n fi jù ú nú ọkọ̀ ẹrú. Ń wàásù léyìn náà lórí láìpẹ́ láì jìnnà, ni wọ́n fi jù ú, wọ́n fi tà á. Nígbà wọ́n tà á, àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, ó bára rẹ̀ nínú ọgbà pẹ̀lú Pọ́tífà. Ẹ wo ẹni tó ń gbádùn tó wá dẹni tó jìyà tí wọ́n fẹ́ pa, tí wọ́n tà lẹ́rú. Ó wá débì kan, àǹfààní ńlá ló wá wà, wọ́n wá fi jọ̀gá pé ìwọ ló lórí mọ́ gbádùn. Ṣé ẹ rò pé tẹ́ni yẹn bá fẹ́ yàn, ṣé ẹ rò pé yóò rọrùn láti sọ pé tí n bá bá ìyàwó ọ̀gá mi lò pọ̀, ó mọ̀ lè parọ́ mọ́ mi lọ́dọ̀ ọ̀gá mi, kí n wá padà níbi tí mo ti ń bọ̀? Irọ́. Ọlọ́ọ̀tún ní jẹ́ kí á padà sí ibú. Ọlọ́run tó mú mi débì kò tún ní jẹ́ ń padà sẹ́yìn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ la máa ń yanrú nǹkan bá ẹ ọ̀gá mi ń biṣẹ́, ó ní tí n bá yíwèé yẹn wọ́n sack mi, òun ó make sure jẹ́ olóòní iṣẹ́ wo ló wà Nàìjíríà, màá yá yàn láti yan tètò rọrùn láti yàn. Ṣe rí ohun rere ńgbà míì téèyàn bá yàn, ó máa ń lera láti yàn, ṣùgbọ́n ìkẹyìn rẹ̀ ó máa ń mú èrè tó pọ̀ wá. Joseph ò yàn in tó rọrùn, ó yan tó le. In tó rọrùn ní pé kó kíyàwó ọ̀gá rẹ̀ kó bá sùn. Pápátẹ̀ kí Joseph pẹ́ díẹ̀ ń bẹ́ẹ̀ yóò tẹ́ bọ̀ náà ni. Kò tiẹ̀, in fact, ó tiẹ̀ lè má ṣe é ṣe fún gan láti ẹ̀ ti jèrè kankan bẹ̀. Bẹ́ẹ̀ sì ni a rí pé èrè tọ́lọ́run ní fún ayé rẹ̀ kò lè wá sí ìmúṣẹ láéláé, toró ti fi ẹ̀ṣẹ̀ bàjẹ́. Lọ́pọ̀lọpọ̀ gbà bá a ṣe ń yànnu, báwọn ọ̀dọ́ ṣe ń yàn nìyẹn, à ń yan in tó ní í ṣe pẹ̀lú ara wa lójú ẹsẹ̀. Mo fẹ́ fún ìgbà tí gbogbo ẹ̀ dàrú, mo fẹ́ mọ mu gbó, èmi náà sì ń bá wọn mu gbó. Ìgbà ọtí, kí ló tiẹ̀ wà ń bẹ̀ gan, ṣó burú ni, ó tiẹ̀ ń fìyàn lórí balẹ̀. Ó ń ṣe ohun tá à ń yànnu àgbàlagbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá a ṣe ń ṣe nu lónìí. Àwọn tó rọrùn láti yàn là ń yàn. A fẹ́ dúró ṣinṣin láti sọ pé yíyan tó le, yíyan tó tọ́, yín tí ó mẹ́rẹ̀ tó pọ̀ jáde, ó máa ń nira ńgbà míì. Amen. Nígbà míì náà tá a bá sọ̀rọ̀ pa yíyan ìyàwó gan, kí n tún padà sórí ìyàwó, yíyan ìyàwó tó tọ́ gan máa ń nira. Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní obìnrin pọ̀, ìyàwó ni ò pọ̀, ọkùnrin pọ̀, ọkọ ni ò pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló kàn ṣàfẹ́ yan tó rọrùn. Ẹ bọ̀bọ̀ yẹn ṣàlówó lọ́wọ́, ẹ bèbí yẹn ó fine gan, ṣàjẹ́ ń fẹ́. Àfẹ́ wò pé ṣó nífẹ̀ẹ́ Ọlọ́run, ṣó ní ó ṣó gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀, ṣó nífẹ̀ẹ́ Ọlọ́run, ṣó ń gbégbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, ṣé ó ń ṣe tó tọ́, ṣó jẹ́ tó fẹ́ gbégbé ayé tó wu Ọlọ́run kí n tó gbégbèsè. Ó lè má lówó tó àwọn tí àwọn yòókù tó ń fojú wò. Yíyanrú ẹni bẹ́ẹ̀ lele láti ṣe, ṣùgbọ́n pọ̀lọpọ̀ gbà ó máa ń mú èrè tó jáde wá. Ẹ̀ẹ̀kejì tí mo sọ, yíyàn ó ní ṣe pẹ̀lú wọ, is your choice. Ìwọ gangan ló yàn. Má jẹ́ kéèyàn yàn fún ọ. Ìwọ ni kó o gbàdúrà, gba ìmọ̀ràn tó tọ́ láti lè torí àwọn tó bá sì fẹ́ kó o ṣàṣeyọrí, wọ́n fún ọ mọ̀ràn tó tọ́, wọ́n fún ọ ní tètè tó dáa, wọ́n fún ọ ní tètè tí ò dáa, kí wọ́n kó o lè ṣèpinnu. Wọ́n sọ fún ọ gẹ́ pé wo tètè tó dáa ni tó bá tọ́ báyìí. Ìkejì, yíyan tó dára ó mọ nira ń gbà mí o. Mọ́ kàn mọ́ wà lára àwọn tí ó dàbẹ́ ni pé n tó rọrùn ni mo fẹ́ yàn. Èyí tó rọrùn, sórí èyí tó rọrùn ó lè mọ́ mèrè tó pọ̀ wá lọ́pọ̀lọpọ̀ gbà, tó jẹ́ pé tètè yẹn ó farajìn téèyàn ó ṣe. Nígbà tí Mósè yàn láti sọ pé mo fẹ́ kúrò lọ́dọ̀ Fáráò, ìgbádùn ló wà. Ẹni tó ní wọ́n mọ̀ pé lọ́mọ ọba Fáráò mọ́, ìgbádùn ni. Ọmọ Fáráò, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà lòun náà mọ yanwọ́ ni ó mọ ju pàjìṣẹ̀ ní tó náà bá fi lélẹ̀ ọmọ ọba ní kábíyèsí o, ah prince, ọmọọba, ọmọọba, gbogbo yẹn ni Mósè sọ pé mo fẹ́ fi sílẹ̀. Ẹ mọ̀ pé tó lé ní Láti fi àwọn nǹkan yẹn sílẹ̀. Ṣùgbọ́n ìdí wo ló fi fẹ́ fi sílẹ̀? Ó fẹ́ fi sílẹ̀ nítorí ìdí kan tó dára, nítorí Ọlọ́run, torí èrè tí ó mú jáde lọ́jọ́ iwájú yóò dára ju tó fẹ́ fi sílẹ̀ lọ. Ṣùgbọ́n kò rí, ṣùgbọ́n ó le fún láti ṣe. Ohun ẹ̀kẹta nípa yíyàn tí mo fẹ́ kárí nígbà tá a bá fẹ́ yàn, òun ní pé yíyàn ìta bá yàn, ó lè gbé wa ga tàbí kó bayé wa sí jẹ́ tàbí kó rẹ̀ wá sílẹ̀. Ìta bá yàn, ó lè jẹ́ àṣàṣeyọrí tàbí ká ṣàṣìṣe. Ohun tó fi mọ̀ pé ìwọ ni yíyàn yẹn dúró lé lórí nu. Ihun tó yàn yẹn, oníyà ni ó jẹ ìtọ́jú o. Gbogbo ohun tó wù káwọn èèyàn máa ṣe, ìwọ ló jìyà rẹ̀ jù. Òun ló ṣe ṣe pàtàkì ká mọ òtítọ́ nípa yíyàn. Tá a bá mọ òtítọ́ yìí, a mọ̀ rò pé ẹni tí ń bá yàn ẹ, mo lè ṣáà sọ pé nìkan ló jẹ́ ń ṣe. Hàn, yíyàn ní í ṣe pẹ̀lú ẹ o. Bó bá sì ṣe rọrùn sí fún ọ láti yàn àbí lé fún ọ láti yàn, yóò ṣàkàwé ihun tí yóò mú jáde. Ṣùgbọ́n yíyín tó bá wá yàn yẹn, ó lè gbé ọ ga, ó sì lè rẹ̀ ọ́ sílẹ̀. Èwo ni wọ́n yàn? Ẹ wo ẹsẹ̀ 26, ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 26. Bíbélì sọ pé ó ka ẹ̀gàn Kristi sí ọrọ̀ tí ó pọ̀ jù àwọn ìṣúra Íjíbítì lọ, nítorí ó ń wo èrè náà. Nípa ìgbàgbọ́ ni ó kọ Íjíbítì sílẹ̀ ní àìbẹ̀rù ìbínú ọba, nítorí ó dúró ṣinṣin bí ẹni tí ó ń rí ẹni àìrí. Nípa ìgbàgbọ́ ni ó dàgbà dá àṣẹ ìrékọjá sílẹ̀ àti ìbùwọ̀n ẹ̀jẹ̀, kí ẹni tí ó ti ń pa àwọn àkọ́bí ọmọ kí ó má bàa fi ọwọ́ kàn wọ́n. Nípa ìgbàgbọ́ ni wọ́n la òkun pupa já. Ṣe rí, ó kọ́kọ́ sọ̀rọ̀ nípa bó ṣe yàn. Ó yàn báyìí, ó yàn pé kí o má ṣe báyìí, ó yàn pé kí o má ṣe báyìí. Lọ́pọ̀ láìpẹ́ láì jìnnà, àwa rí pé Mósè tó yan tó le, tó fi ọmọ ọba Fáráò lẹ̀, tó yàn láti mọ́jọ ọmọ ọba Fáráò, ó di ẹni tó ń darí orílẹ̀-èdè. Mi ìmọ̀ bóyá tí mo sọ yé wa. Mósè wá di ẹni tó ń darí orílẹ̀-èdè fúnra rẹ̀. Nígbà ó kọ́kọ́ bẹ̀rẹ̀, gbogbo ẹ lé, ó ń bá Fáráò sọ̀rọ̀, gbàgbọ́ wájú mi jọ, ṣé kí ló ń jẹjẹ́ mọ́ fi wà fàyè gbọ́ ṣé báyìí. Ṣùgbọ́n ẹni tá a rí tó ń bá sọ̀rọ̀ tí wọ́n ń lé kúrò níwájú Fáráò, ó di ẹni tó jẹ́ pé Fáráò ránṣẹ́ pèpè, ẹ bá ń pè wá, mo ti fẹ́ gbọ́ tiẹ̀, mo ti fẹ́ gbọ́. Ó di ẹni tó di adarí orílẹ̀-èdè. Ó ìgbà tó ń la òkun pupa já, àwa ń wò ó, àwọn yòókù wa máa wò ó nísìnyí, wọ́n máa wò pé ah, ó wò èèyàn bíi Mósè, báwo ni ò bá ṣe dáa kémi náà dàbí Mósè, kí n já darí. Ẹ mọ́ gbàgbé pé àwọn èèyàn wo Mósè náà tí wọ́n sì jowú rẹ̀. Àrí Kórà, Dátàn, àrí àwọn tó ń wo pé ah, bó bá ò rí nǹkan ṣó nìkan ni ó ṣe jó nìkan. Àrí Mariam tó jẹ́gbọ́n rẹ̀ gan táwọn gan wò, ṣùgbọ́n gbà Mósè yàn tó yan tó le, wọ́n sí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìgbà tí ìta àbájáde yíyan wá bá jáde, òun ni àwọn èèyàn ṣẹ̀ mọ́ wò ó, ni wọ́n mọ̀ wá bìkítà pé ah, báwo ni ò bá ṣe dáa kó jẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ dàbí ẹlòmíràn tó ṣèpinnu, tó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, tó ṣe tó yẹ kó ṣe. A fẹ́ yàn bí wọn, ṣùgbọ́n a fẹ́ yan tó le bí wọ́n ṣe yàn án. Yíyàn ẹ rọrùn. Ìgbà téèyàn bá yàn tán, tí àbájáde rẹ̀ bá jáde, tọ́lọ́run jẹ́ kó bu ọlá fún yàn, òun làwọn èèyàn ṣẹ̀ mọ́ wò pé ẹ̀ kí ló dé tí tèmi ò rí bẹ́ẹ̀? Ìtorí pé wò yàn tiẹ̀ ni, ò yàn bó ń ṣe yàn ni. A fẹ́ yan tó rọrùn, a fẹ́ yan tó rọrùn, in tó tẹ́ wa lọ́rùn. Tá a bá fẹ́ yan tó da. Ìkẹrin, gẹ́gẹ́ bí onígbàgbọ́, tó bá fẹ́ yàn tó jẹ́ nǹkan kẹta tó jòtítọ́, òun ní pé yan tó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, yan tọ́rọ̀ Ọlọ́run ṣe, tọ́rọ̀ Ọlọ́run sọ, tí ó ń ràn ọ́ lọ́wọ́. Tó bá jẹ́ pé o fẹ́ ṣàṣeyọrí, òtítọ́ ń pa yíyànnu pé tó bá yàn lórí ọ̀rọ̀ Ọlọ́run, ò lè kábàámọ̀. Ẹ̀wọ̀n tí Bẹ́ẹ̀lì sọ nínú ẹsẹ̀ 27, Bẹ́ẹ̀lì sọ pé nípa ìgbàgbọ́ ni ó kọ Íjíbítì sílẹ̀ ní àìbẹ̀rù ìbínú ọba, nítorí ó dúró ṣinṣin bí ẹni tí ó rí ẹni àìrí. Mósè dúró ṣinṣin bí ẹni tó rí ẹni àìrí. Ó dúró bí ìgbà pé Ọlọ́run wà wájú rẹ̀. Mò ń yàn bí ìgbà pé mo rí pé Ọlọ́run dúró tì mí, mi ò lè ṣe tọ́lọ́run ò fẹ́ kí n ṣe. Ìyẹn túmọ̀ sí yíyan rẹ̀, ó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Sórí tó bá fẹ́ yan tó tọ́, dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, ò lè ṣìṣe. Tó bá yan tó tọ́, tó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, mo lè sọ pé tó yàn yẹn yóò mú èrè àlàáfíà wá bá ayé rẹ̀, yóò mú ìbùkún wá bá ayé rẹ̀.
Yóò jẹ́ kó o ṣàṣeyọrí bíi Mósè. Nígbà Mósè yàn, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó dàbí pé àwọn láyè ìsìn wọn ni àṣegbéyàn bá gbé ẹlẹ́dẹ̀ sórí kiri, àṣẹ ilẹ̀ náà ni ó bára rẹ̀. Báwo lè ṣe ń jọ ẹran pọ̀ntọ̀pọ̀ntọ̀ nù? Ṣùgbọ́n nígbà tó di olórí orílẹ̀-èdè, tó di ẹni tí tó ń darí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ ènìyàn, àwọn míì tún dìde, wọ́n wá wò pé Mósè, ṣé wọ́n nìkan ni? Torí pé wọ́n ti rí pé ó ṣàṣeyọrí. Báwo ló sì ṣe yàn tó tọ́? Ó yàn lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ náà lè yàn. Òtítọ́ nípa yíyàn ni pé yíyàn ní í ṣe pẹ̀lú ìwọ. Ìwọ gangan ló gbúdọ̀ ṣèpinnu yẹn. Òtítọ́ nípa yíyàn ni wípé in tó dára láti yàn, ó máa ń nira ńgbà mìíràn. Mọ́mọ́ kan máa yàn lórí in tó rọrùn fún mi, ẹ̀ẹ́n tó rọrùn fún mi, in tó rọrùn fún mi, ẹ̀ẹ́n kínní in tó rọrùn. Yàn pé wo ohun tó dára, wo ohun tó ṣe. Ó lè dàbí ẹni pé in tó kejì, ipá kejì yẹn le, tó bá jẹ́ òun ni ó mú ìbùkún wá tí ó pẹ́, ó ṣe yàn. Ohun ẹ̀kẹta ní pé in tó yàn, ó lè mú ìbùkún bá ọ tàbí kó bá ayé rẹ jẹ́. So kíyèsára pẹ̀lú yíyàn. Pẹ̀lú Mósè, in tó yàn lè lóòótọ́, ṣùgbọ́n mú ìbùkún bá ayé rẹ̀. Ohun ẹ̀kẹrin tó gbúdọ̀ mọ̀, òun ni yíyàn dúró, ó gbúdọ̀ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Torí tó bá yàn lórí ọ̀rọ̀ Ọlọ́run, ò lè kábàámọ̀. Tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ó sì lè ṣàṣeyọrí nínú ọdún yìí pẹ̀lú gbogbo yíyàn tó bá yàn. Bóyá wo ò tiẹ̀ tí ì wá ṣèpinnu, ò tí ì yàn nípa ìgbàlà ọkàn rẹ, ò tí ì ṣèpinnu tó tọ́, o gbúdọ̀ lè yàn. Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, mọ̀ pé Jésù ló kú lórí ẹ̀ṣẹ̀ rẹ, kó o sì yàn láti gbàgbọ́. Yíyàn náà ló nílò láti ṣe o. Sọ pé mo fẹ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi. Mo ti ń gbọ́ pa Jésù, ṣùgbọ́n mi ò gbọ́. O lè gbàgbọ́ lónìí nípa wíwí tẹ̀lé mi tẹnu àtọkàn rẹ pé Jésù Olúwa, dáríjì mi èmi ẹlẹ́ṣẹ̀, kó gbọ́ ọkàn mi là. Mo gbọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi. O ṣètò kún torí ẹ̀ṣẹ̀ mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Tó bá jẹ́ pé o ti ṣèpinnu yẹn, àbó fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìmọ̀ràn kan àbó mìíràn, o lè pè wá sórí nọ́mbà wa 08162081344, 08162081344 tàbí 09012912344. WhatsApp nọ́mbà kan nìkan nìyẹn. Tàkòkè yẹn náà ní WhatsApp ẹ ṣe sí bọ̀, ìkejì yìí WhatsApp nìkan ni. Tàbí Glo nọ́mbà wa 07055307492, 07055307492. Títí di ọjọ́ 8, àlàáfíà ní fún yín. Ẹ ṣé púpọ̀.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá.